Èyí mà lohun táwọn ènìyàn tún sọ nípa Saheed Balogun lẹ́yìn tí ó parí náírà òkú àná rẹ̀ o. Tọ́ Saheed Balogun ló tún ń trend lórí ayélujára báyìí, èyí táwọn olólùfẹ́ rẹ̀ sì tún mọ̀ sí Wálé Wàláta. Ẹ̀jẹ̀ ń gbé yín débẹ̀ táwọn èèyàn ń sọ nípa ọmọkùnrin yìí. Adébáyọ̀ Sálámì, ìyẹn bàbá Fẹ́mi Adébáyọ̀, ọmọ ṣe ètò kan nílé rẹ̀ tó ńlá sí ìyá Adébáyọ̀ Sálámì bí Kọ́lé Oṣó àti Ibrahim Chatta ṣe balẹ̀ pẹ̀pẹ̀ níbi ètò ìnáwó náà, tó sì já sí pé ojú agbo dàrú ni. Èyí lohun tó ṣẹlẹ̀ níbẹ̀ o. Rónkẹ́ Oṣòdì Òkè òun lọ́mọ̀ sọjọ́ òbí fọ́mọ rẹ̀ ọkùnrin tó gbé sórí ìkànnì rẹ̀. Àwọn kan sì ṣe ń ṣe ìkọlù ọ̀rọ̀ sọmọbìnrin yìí, bẹ́ẹ̀ lọ́pọ̀lọpọ̀ ìbéèrè ń kọlura wọn. Èyí lohun tó ṣẹlẹ̀ ní pàtó. Káàbọ̀ sórí ìkànnì ìròyìn tíátíá o, ẹ̀yà gbẹ̀yìn débẹ̀ tó ṣẹlẹ̀ gangan. Ọ̀rọ̀ eléyìí tí Fẹ́mi Adébáyọ̀ kọ sórí ìkànnì rẹ̀, ìyẹn lọ́jọ́ tá à ń ṣe àyájọ́ ọdún fún gbogbo àwọn obìnrin pátápátá lágbàáyé o, ìyẹn International Women's Day, ìlọ́mọ̀fà rògbòdìyàn sílẹ̀ tí ọ̀pọ̀lọpọ̀ sì tún ń yànnàná ọ̀rọ̀ eléyìí tí Fẹ́mi Adébáyọ̀ kọ. Ṣé ẹ gbàgbé wípé fọ́tò tí Fẹ́mi Adébáyọ̀ gbé sórí ìkànnì rẹ̀, fọ́tò títí ẹ̀ àti ibi tó ti dì mọ́ ìyá rẹ̀, ọmọ rẹ̀ dì mọ́ bàbá rẹ̀, ìyẹn Adébáyọ̀ Sálámì, ni wọ́n bá gbé sórí ayélujára. Ó lẹ̀ wọ́n lójú móhùnmáwòrán yín yìí. Fọ́tò yìí gan ló wá dá wàhálà lẹ̀ pé áá, Fẹ́mi Adébáyọ̀, ṣé o ò tí ì parí aáwọ̀ ńlá eléyìí tó wà láàrin ìwọ àti ìyẹn Aládùkẹ́ ni? Níṣẹ́ la ṣe bẹ́ẹ̀ yín méjèèjì ti gbàgbé aáwọ̀ náà, tẹ̀sí ti fara yín mọ́ra padà tọ́. Làwọn èèyàn bá ń pẹ̀tù sí Fẹ́mi Adébáyọ̀ nú pé ọ̀ wá dákun fáyín Aládùkẹ́ mọ́ra, kó o sì gbàgbé àwọn ọ̀rọ̀ àtẹ̀yìnwá. Bẹ́ẹ̀ làwọn èèyàn ń pàkíyèsí Adébáyọ̀ Sálámì náà, báwọn èèyàn ṣe rí fọ́tò náà tí Fẹ́mi Adébáyọ̀ dì mọ́ ìyá rẹ̀, tí Adébáyọ̀ Sálámì sì dì mọ́ ọmọ Fẹ́mi Adébáyọ̀, ìyẹn ọmọbìnrin. Wọ́n sì gbé léyìí sí orí ìkànnì wọn. Làwọn èèyàn bá ń pàkíyèsí Adébáyọ̀ Sálámì, báwo ọmọ rẹ̀ Fẹ́mi Adébáyọ̀ àti ìyẹn Aládùkẹ́ parí aáwọ̀ wọn, irú bó ṣe gbé ìwọ àti ìyá rẹ̀ yìí sí orí ayélujára lọ́jọ́ kànnì tí gbogbo ayé ń celebrate Happy Women's Day yìí, aya rẹ̀ ló yẹ kó post o. Lóòótọ́, Fẹ́mi Adébáyọ̀ kí gbogbo àwọn obìnrin lápapọ̀, tó sì kí gbogbo àwọn obìnrin èyí tó fọkàn kan dúró tí àwọn ọkọ wọn náà, àwọn obìnrin tó ń ṣe dáadáa lẹ́ẹ̀dẹ̀ ọkọ, ó kí gbogbo wọn Happy International Women's Day. Tọ́ ọ̀rọ̀ Adébáyọ̀ Sálámì pẹ̀lú lecture eléyìí tó take ní ilé rẹ̀, ìyẹn lecture Ramadan tó take ní ilé rẹ̀. Hey, bá a ṣe rí Kọ́lé Oṣó àti Ibrahim Chatta tí wọ́n ṣe balẹ̀ pẹ̀pẹ̀ síbẹ̀, lójú agbo bá dàrú. Àwọn èèyàn gbọ́ nǹkan kan táwọn àáfàá ń sọ mọ́. "Kọ́lé Oṣó my brother, Kọ́lé Oṣó my brother, Kọ́lé Oṣó my brother," láriwo tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń pa. Bẹ́ẹ̀ lálàáfàá gan sọ pé 60 million view lórí YouTube, owó ibú owó dé, ìyẹn Ìtẹ̀lẹ̀ the Icon. Mo sì fẹ́ràn tí Ìtẹ̀lẹ̀ the Icon ṣe rí bó ṣe balẹ̀ pẹ̀pẹ̀ níbi òde Ramadan lecture tí Adébáyọ̀ Sálámì ṣe nílé rẹ̀ yìí. Gbogbo àwọn àgbààgbà òṣèré pátápátá tó wà níbẹ̀, ibẹ̀ ló lọ dọ̀bálẹ̀ kí ọ̀kọ̀ọ̀kan wọn lẹ́yọ kọ̀ọ̀kan. Irú Jídé Kòsọ́kọ́ ọ̀nà fẹ́lẹ́fẹ́lẹ́ tán fún yàn. Wọ́n sì ṣe débẹ̀ ni Fẹ́mi Adébáyọ̀ ti gba microphone pé wá, Ìtẹ̀lẹ̀ the Icon, a fẹ́ kọ́ mọ́sálásí eléyìí tó tóbi dáadáa nínú 60 million view tó ní ní YouTube, èló ló fún wa? A fẹ́ kọ́ mọ́sálásí, mú 1 million wá látọwọ́ ẹ̀, kò sì sí tó sì sí ní. Kọ́lé Oṣó bá rẹ́rìn, ó bá ní ẹ̀ mọ́ worry, òun ò fi 500,000 lẹ̀. Gbogbo àwọn èèyàn ó tí gbogbo wọn sì jọ, wọ́n jọ dunnú, inú gbogbo wọn jọ dùn, àti bí Kọ́lé Oṣó bó náà ṣe fi owó lẹ̀ láti support wọn láti kọ́ mọ́sálásí. In fact, inú ọ̀pọ̀lọpọ̀ wọn dùn. Àkẹwàá wò bá àwọn òṣèré tí ń bára wọn yọ̀. Èèyàn dáadáa ní bàbá Fẹ́mi Adébáyọ̀, èèyàn Adébáyọ̀ Sàlámì, tí ọ̀pọ̀lọpọ̀ sì ń gbé oríyìn ńláńlá fún, àti iṣẹ́ ribiribi tí ọmọ rẹ̀ yẹn gan Fẹ́mi Adébáyọ̀ ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. Tọ́ èyí la rí gbọ́ lórí ayélujára tó já rìnrìn káàkiri, ta ní ká mú wá sétí ìgbọ́ ẹ̀yìn tíátíá náà. Tọ́ ọ̀rọ̀ Rónkẹ́ Òṣòdì Òkè tó sọjọ́ òbí fọ́mọ rẹ̀ náà, fọ́nrán rẹ̀ lẹ́wọ̀n lójú móhùnmáwòrán yìí. Lóòótọ́, ọ̀pọ̀lọpọ̀ ló ń sọ pé ah.
Ọmọ Rónkẹ́ Ọ̀ṣọ́dì yìí, ọmọ rẹ̀ mọ̀ rẹwà pọ̀. Àwọn kan tiẹ̀ kọ́kọ́ ń sì mú sí àwọn ní sóbìnrin ní sọ́kùnrin ni. Èyí ò tiẹ̀ kọ́kọ́ dá àríyànjiyàn lẹ́nu comment section pé sóbìnrin lọmọ rẹ̀ ni, sọ́kùnrin ni. Ibẹ̀ làwọn kan tí wọ́n yànnàná rẹ̀ yìí pé fashion ni, ọmọkùnrin ni, wọ́n kàn di orí fún ni. Làwọn kan bá ní Rónkẹ́ Oṣòdì, ọ̀ya mójútó ọmọ rẹ̀ yìí, ọmọ rẹ̀ yìí fine o, àwọn obìnrin ò sì ní jí ọ́ gbádùn, kó ya tọ́jú rẹ̀ dáadáa. Bẹ́ẹ̀ la rí tí ọ̀pọ̀lọpọ̀ àwọn olólùfẹ́ Rónkẹ́ Oṣòdì náà ń sọ fún un pé tọ́jú ọmọkùnrin rẹ̀ yìí dáadáa o. Bẹ́ẹ̀ ni Rónkẹ́ Oṣòdì tínú rẹ̀ ń dùn tí ń fún fèrè bọ́mọkùnrin rẹ̀ yìí bó ṣe ń sọjọ́ òbí tí ń fà mọ́ra tí ó ṣàfẹ́ kó ṣàjò ní dandan dandan. Èyí lọ́wọ́ mú káwọn kan mọ̀ sọ wípé ọmọ yìí ń rò pé Nàìjíríà wọn ti train ọmọ yìí o, àwọn tọmọ yìí ń bá rò ń rò pé àwọn ará Nàìjíríà ni, because bọ́mọ yìí ṣe ń ṣe lórí ìkànnì tí mọ̀ pé kò tí ì mí sí mọ́ àwọn ará àgbòrò, àwọn ọmọ Mushin, àwọn ọmọ Ìyànà Pàjá. Èyí látún rí lórí ayélujára tó ń fò káàkiri ta ní ká mú wá sétí ìgbọ́ ẹ̀yìn olólùfẹ́ pé ṣé ẹ gbọ́ pé Rónkẹ́ Oṣòdì sọjọ́ òbí fún ọmọ rẹ̀ ọkùnrin tí gbogbo orí ayélujára sì mọ̀ pé áá lóòótọ́ ọmọ rẹ̀ ọkùnrin yìí rẹwà. Àwọn èèyàn ń kí pé happy birthday, congratulations, ìwọ náà dàgbà ó sì bímọ, ẹ tọ́jú ìyá yín láṣẹ Èdùmàrè. Bẹ́ẹ̀ ni ẹ̀mí Rónkẹ́ Oṣòdì náà ogún gbọ́n náná tí òun náà sì jẹ́ ọmọ pẹ́pẹ́pẹ́ láṣẹ Èdùmàrè. Tọ́ ẹ̀yin náà tẹ́yìn náà ń wojú Ọlọ́run fún nǹkan ayọ̀ bírú ilé pé ọmọ àlémi náà fẹ́ gbọ́mọ mi jó lágbo àwọn alátìlẹ́yìn wa, ẹ̀yin subscriber wa, lágbára Ọlọ́run kọ́dún tó parí ẹ̀yin náà ọ̀rọ̀ ọmọ yín gbẹjọ́ láṣẹ Èdùmàrè. Èyí sì ni ohun tí àwọn ènìyàn sì tún sọ nípa Saheed Balogun lẹ́yìn ìsìnkú àná rẹ̀, ìyẹn ìyá Fathia Williams o. Ipa ribiribi eléyìí tí òṣèré ilé wa yìí Saheed Balogun tí àwọn olólùfẹ́ rẹ̀ sì tún mọ̀ sí Wálé Wàlátà, ipa ribiribi tó kó níbi ìsìnkú ìyá Fathia yìí ó kọjá sísọ o. Kí wá ní táwọn èèyàn ń jẹ lẹ́nu yànmùyànmù lórí ayélujára báyìí o, ní àwọn èèyàn bá ń wí pé ó di dandan kí Fathia kó padà sí ọ̀dẹ̀dẹ̀ Saheed Balogun o látàrí ipa ribiribi eléyìí tí ọmọkùnrin náà kó níbi ìsìnkú ìyá rẹ̀. Bó tilẹ̀ jẹ́ wípé Fathia Williams wípé ayẹyẹ ìsìnkú gangan kò tí ì wáyé o, ó ní àwọn kan ṣe léyìí ráńpẹ́ ni ọwọ́ àwọn díẹ̀ nínú àwọn èèyàn òun lòún fìwé pè pé àwọn yára kánkán sáfẹ́ gbé ìyá bọlẹ̀ kí ìyá lè lọ sinmi pátápátá ni. Ó wí pé àwọn ènìyàn díẹ̀ báyìí lòún fìwé pé o. Ó ní bí àkókò gangan bá tó láti náwó nára gangan, gbogbo ayé pátápátá àtàwọn fáǹsì òun pátá lòún fìwé pè. Lóòótọ́ sì ni wípé ayẹyẹ ráńpẹ́ eléyìí tí wọ́n sì ṣe yìí níṣe ni ó dùn tí gbọ́ngbọ́n ńlá sì kàn sí i. Àmọ́ o, eléyìí tí àwọn ènìyàn kò lè mẹ́nu kúrò níbẹ̀ ni ipa ribiribi eléyìí tí Saheed Balogun tí àwọn olólùfẹ́ rẹ̀ sì tún mọ̀ sí Wálé Wàlátà kó níbi ìnáwó náírà ìsìnkú ìyá ìyàwó rẹ̀ yìí o. Kódà kì í ṣe wípé ọmọkùnrin yìí ọ̀nàwó náírà lásán o, ṣe ló dúró ti aya rẹ̀ yìí gbágbáágbá ni o, ìyẹn Fathia Williams, tí àwọn méjèèjì gan-an sì jọ ń sọ̀rọ̀ tí wọ́n sì jọ ń fẹ̀gbẹ́kẹ̀gbẹ́, kódà wọ́n tó ń gbẹnu síra wọn létí tí wọ́n sì jọ ń sọ̀rọ̀ dáadáa níbi ìnáwó náà. Èyí wá ní tí àwọn ènìyàn rí tí wọ́n sì fi ń lọgun wípé ẹ wò ó, ọjà tọmọ bá kúkú ti wọ̀ tẹ́lẹ̀ kùtà ti wọ̀ ọ́, kí Fathia kó dákun kó tiẹ̀ wò náwó náírà tọmọkùnrin yìí ń ná, kó kẹ́rù rẹ̀ padà lẹ́yìn ìnáwó yìí o, kó sì padà sọ́dọ̀ Saheed Balogun ni. Níṣẹ́ ni ọ̀pọ̀lọpọ̀ àwọn olólùfẹ́ rẹ̀ sì ń rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn méjèèjì pé ẹ wá dákun ẹ̀yin méjèèjì, afẹ́rẹ́ ẹ̀yin méjèèjì papọ̀, ọmọ méjì ló sá ti wà láàrin ẹ̀yin méjèèjì. Níṣẹ́ la àṣẹ̀rọ̀kùnrin kankan pẹ̀lú Fathia Williams, torí tó bá jẹ́ pé ọmọkùnrin kan tí ń tẹ̀lé Fathia Williams káàkiri ni, níṣẹ́ lọmọkùnrin náà yóò farahàn níbi ìnáwó náà. Ṣùgbọ́n o, ọ̀pọ̀lọpọ̀ ló ń wí pé àkókò rọ́mọkùnrin kankan kó náà tiẹ̀ máa ṣe ìhà ìyà tẹ̀lé Fathia Williams lẹ́yìn bí ó ṣe Saheed Balogun. Èyí làwọn olólùfẹ́ rẹ̀ rí tí wọ́n sì fi ń ra owó ẹ̀bẹ̀ sáwọn méjèèjì pé ẹ̀yin méjèèjì ẹ̀ wá dákun dábọ̀. Fathia Williams níṣẹ́ làwọn olólùfẹ́ rẹ̀ máa ń bí ọlọ́tún ló ṣe pé tọ́ padà sọ́dọ̀ Saheed Balogun o, ìyẹn táwọn èèyàn tó mọ̀ sí Wálé Wàlátà. Ìnáwó náírà yìí pọ̀ o, ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ni ò lè ṣerun tí Saheed Balogun ṣe yìí o. Aya tó ti fẹ́ rí tí wọ́n ti gbàgbé ara wọn tí wọ́n sì lọ́dẹ̀dẹ̀ ara wọn mọ́, kọ́ wá lọ́bẹ̀ kọ́ lọ́ mọ́ kọ́ lọ́lé àná kọ́ lọ́ mọ́ náwó náírà báyìí kò easy o.
Èyí ni táwọn èèyàn mọ̀ sí tún rí lórí ayélujára báyìí, táwọn èèyàn fi ń lọgun pé ó di dandan o, pẹ̀lú ìnáwó náírà tí Saheed Balogun ná níbi òde yìí, ó di dandan kí Fathia Williams kó jọ̀ọ́, kó dákun, kó dábọ̀, wípé kó padà sọ́dọ̀ ìyẹn Saheed Balogun. Saheed Balogun gbìyànjú, kódà àwọn kan tiẹ̀ sọ wípé àwọn rí nígbà tí Saheed tó ń lọ, tó tún kó àwọn owó tùlùtùlù kan fún ìyẹn Fathia Williams pé in case nígbà tó fẹ́ kú òǹbí ìnáwó, pé in case ó tún lè fẹ́ nílò owó lójú àgbò tọ́. Èyí la tún rí gbọ́ ta ní káyọ̀tì tó mú wá sétí gbẹ̀yìn olólùfẹ́ pé sẹ́ẹ̀ ti gbọ́ pé àwọn èèyàn ti ń kàn pa fún Fathia Williams báyìí pé ó di dandan o, lẹ́yìn ìnáwó yìí ó gbọ́dọ̀ padà sọ́dọ̀ Saheed Balogun. Ẹ̀yin èèyàn wa, ẹ ṣé fún àsìkò yín o, ẹ kú ìkàlẹ̀.